Ẹbọ. Ajíbọ̀fá yí padà tí kú bá kásẹ̀ bí mọ́ ọ lọ. Àmọ́ rẹ̀ wọ́n èkó náà rẹ̀.
Ṣúgà jà.
So you want me to go back to my father's house?
And I will say yes to that. Sola, nǹkan táwọn òbí mi, and I will do that.
So o fẹ́ lọ pẹ̀lú decision àwọn òbí ẹ̀ àbí?
Bisola, tell me, àṣírí wo gan ló wà láàrin wa àti bàbá ẹ̀ tó ń kọ́sà ẹ̀ lóyún ẹ̀?
Kí ló dé tí o fẹ́ jẹ́ kí n máa dùn ẹ́? Àbí o fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di ọlọ́mọge tí o fẹ́ bàlágà ni?
Èmi ọmọ bàbá Ládùúrà, ìwọ ọmọ bàbá Olúwa Ajíbọ́fà, ó lọ fún àgàn.
Owó tí wọ́n kó sórí ẹbọ tó fi ṣèpèsè fáwọn ìyá mi ọ̀fọ̀kọ nímú, níbo ló kó sí?
Ìyá rẹ ni mọ́láìkì oúnjẹ tó gbé wá tẹ́gbẹ́ owó rẹ̀ wọ́n fi lọ ra nǹkan míì.
Sáwọn náà wá kówó lórí ẹbọ.
Ṣebí ìyẹn ló fi ránṣẹ́ sí.
Pẹ̀lú gbogbo àṣejẹ tí bàbá fún wa tọkọ ẹ̀.
Àṣejẹ ti jóná. Ó jóná, mo sì ti á jẹ.
Àṣejẹ aláboyún ni sọ́ọ̀ lóyún.
Ṣé kò sí nǹkan kan sá?
Ó le díẹ̀.
Ha! Òrìṣà Olúgbòhùn ìfẹ́. Ó máa le díẹ̀ o.
Jẹ́ kí n láyé kí wọ́n bá má lè gba ọ̀nà mi yọ sí wa ni mo ṣe fẹ́ ká búra.
Wo, mi ò sọ pé mi ò búra fún ẹ, àmọ́ tó bá fẹ́ kí n búra fún ẹ, jẹ́ kí n lo Bíbélì.
Ọ̀kẹ́ yẹn ọmọ kú ayé o.
Ẹ bá fẹ́ kí ọmọ kú ayé kọ́kọ́ ní sẹ́mẹ́tì mọ́ṣúárì.
Pé kẹ̀kẹ́ tẹ́lẹ̀ jákọ̀ mọ̀ ìgbésọ́ ní kí n bá súnmọ́. Ẹ̀mùkẹ́ tí n bá súnmọ́ tí n bá pọ̀ sọ́mọ́ ẹ̀jẹ̀ rí ọ̀gbẹ́.
Gbogbo nǹkan tá à ń sọ yìí sáà sáà, we have to choose the right time, place, manner to convey the message.
Kò lè gbọ́.
Sẹ́mi ni mo ṣe ń tẹ̀ sọ yẹn, sẹ́mi lèmi ṣe ń tẹ̀ sọ yẹn.
Babalọlá ló gbẹ̀rọ wá fún mi. Ó dẹ̀ sọ fún mi pé dádì òun ló fi ṣe nǹkan lé.
Bàbá Ajíbọ́fá.
Mi ò like ẹ̀ náà, kí ni solution? Àbí sọ́tùpẹ̀ táwọn ẹbí ọkọ mi bá dẹrù mi síta ni?
Torí ẹ̀ lèmi ò ṣe fi yàrá rẹ rẹ́ǹtì. Bó lọ́mọ ẹran ṣe lọ jẹ níṣọ́ àgùntàn, bó lọ́mọ àgùntàn ṣe wá jẹ níṣọ́ ewúrẹ́, sọ́pàpọ̀ mọ́ra wọn ni.
Ẹ tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ẹ̀yin available oúnjẹ wà nǹkan.
Àfẹlẹ́bò jẹ́ wà bẹ́ẹ̀ yọ jẹ poison. Kì í máa ṣeré. Sáwọn náà tó eléyìí síbí. Ṣé wọ́n ṣépè fún wọn ni?
Olúwa bá yín wí.
Àbọ̀ lórí burúkú lẹ́gí mọ́ yín.
Jésù wá bá yín wí.